Owó mi sọ nílùú Jẹ̀bú o, owó mi sọ nílùú Jẹ̀bú o, owó mi sọ nílùú Jẹ̀bú o, owó mi sọ nílùú Jẹ̀bú o. Ẹnu owó mi sọ níran rẹ̀ kó wá wí, ẹnu owó mi sọ nílùú rẹ̀ kó wá sọ. Owó mi sọ nílùú Jẹ̀bú, owó mi sọ nílùú Jẹ̀bú o.
Okay now. Ẹ̀hẹ́n. Ọmọ aláṣẹ oko wa ní gùngùngùn kó má níbi tá a ti fà á wá. Ẹ járe lé ẹni tó kọ́ mi ní production. Ẹni tó kọ́ mi bá a ṣe ń gba ohùn sílẹ̀ lọ́nà tìgbàlódé. Ìyẹn Prophet Olúwaṣeun Odùtáyọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Sam Production. Ẹni tá à ń pè láwòkó. Ẹni tó tún jọba orin. Bàbá àwọn ẹkú ọdún ọmọ wọn ló mú gáwó jọ. Ọmọ Ìjẹ̀bú ọmọ rẹ̀ nìwà. Ẹ̀yin lọmọ olówó òsànbáyé kówó dọ́là ó tó dòde kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. Wọn lẹ́yìn lọmọ wọn ló mú apèjé. Ẹ̀yin lọmọ wọn ló mú apẹ̀sán. Ogún ọdún ọmọ wọn ló mú apẹ̀dógún. Àṣèyí sàmọ́dún bàbá onínúure. Lọ́lá Ọlọ́run ọba ká ẹ ṣèyí tó pọ̀pọ̀. Prophet Olúwaṣeun, lọ́lá Ọlọ́run Olódùmarè nílá yín ò ní kéré. Lọ́lá Ọlọ́run ọba kájọ ṣiṣẹ́ gbadé kátúnjọ ṣiṣẹ́ ọ̀hún gbèrè. Lọ́lá Ọlọ́run ọba gbogbo làálàá wa lókè èèpẹ̀ kò wá ní já sásán. Lọ́lá Olúwa kájọ gba ẹ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Ẹbí àgbọ̀ wa nílé màmá rẹ̀ tó bí ẹ lọ́wọ́n. Ìyẹn àgbọ̀ wa ìmọ̀ta. Òkú ọdún bàbá èmi lẹ̀rí kan. Olówó orí fún mi láyọ̀ lọ́lá Ọlọ́run Olódùmarè iṣẹ́ yín ò ní jóná. Òkú ọdún bàbá ìyanu Olúwa. Bàbá ń jọlá Olúwa ṣẹ́gun. Àgbà pòdúsà tó dáńtọ́. Ta ní ń bẹ lábẹ́ òkúta tó jẹ́ pòdúsà tí ò ní máa wò ko. Ọmọkùnrin fímọ́ logo fímọ́ logo yín mọ́nù. Adégbàyí lọ́lá Ọlọ́run Olódùmarè mo ní nílá yín ò ní kéré. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bàbá èmi lẹ̀rí kan ẹni tí ń jẹ́ bẹ́ẹ̀ nu. Ṣé báwo wò nílé iṣẹ́ ìránṣẹ́ wọn fìdí gbagbá sí? Abẹ́òkúta Lagos Express Road ìyẹn lọ́nà Ṣàngó. Àwòkọ́ mo ní wọ́n kì í bí ológun ẹrú. Bàbá èmi lẹ̀rí kan mo ní wọ́n kì í bí ọlọ́gbọ́n àwọ̀fà. Olówó orí fún mi láyọ̀ mo ní wọ́n kì í tèjé tẹjọ́. Òkú ọdún onínúure. Òkú ọdún ọmọ Ìjẹ̀bú ọmọ wọn ló mú gáwó jọ. Wọn lẹ́yìn lọ́mọ wọn ló mú àpèrán. Wọn lẹ́yìn lọ́mọ wọn ló mú àpèjẹ. Òkú ọdún ọmọ wọn ló mú àpèjógún. Ilé ọmọ wọn lọ́rọ̀ alágogo dẹ. Òkú ọdún ọmọ wọn àsìgbá lọ́nà tòmù. Ilé abayín bẹ́wúrẹ́ bá sọnù ló mú wá ní ẹ mọ́ fi lọ̀ mí ta ní bá wọn ṣẹgbẹ́ ẹgbẹ́rangbẹ́ran. Ẹdìyẹ òkòkò bá sọnù ló mú mú ní ẹ mọ́ fi lọ̀ mí ta ní bá wọn ṣẹgbẹ́ ẹgbẹ́yẹgbẹ́yẹ. Mo ní bóbìnrin rọ̀gbọ̀dọ̀ tó bá sọnù ló mú. Èyí tó tàdíreke tó tàdíreke. Mo ní tó nísan lọ́rùn láti bèbè rí tó fi dé pọ̀ lọ ìtàn. Ló bá sọnù ló mú ẹ má wulẹ̀ mẹ́lẹ́sẹ̀ wá pè mí. Ẹlẹ́sìn ni ẹ mú kó lè yá. Tọ́lọ́ máa ń ò sọnù. Ọmọ òun ò kú bẹ́ẹ̀ ni ò sọ̀kùn. Ó ń bẹ lágbàá bá tó bí yín lọ́mọ. Àwọn kó Jésù máa gbọ́. Bí a bá yín ẹni tó gbàrẹwà lóbìnrin ò jalè. Èèyàn tó gbéwúrẹ́ ló dìgárá. Agbágùntàn ló jalè lómù. Lé abá yín wa níbò sí ajẹ́dìrẹ́ nìgárá ń ké. Òkú ọdún ọmọ arọ́pọ́n ńlá jomi tóoru ẹṣin. Lé abá yín mo ní abí àkàlejò sùn àbí ọ̀rọ̀ lẹ́mọ́ tí í jẹ. Lé abá yín wa ní ògìdì tó nílùsọ̀lùjó alákùkọ níjọba lójú oorun. Wọn ní ṣe bẹ́yìn ló mọ ọmọ ogójì ara ààyè. Òkú ọdún ọmọ amórúkọ sọdún. Ilé abáyín ìjàbòsí ni wọ́n kọ̀ nílé olómù ọmọ àpèrán. Adégbẹ̀yìn òkú ọdún ọmọ oró tí panilẹ́sìn jẹ. Òkú ọdún ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ẹ̀wẹ̀sọ́. Ọmọ arójòjòyè. Ọmọ alágẹmọ ogún wọyọwọyọ. Ọmọ aládìyẹ ògògò maga. Òkú ọdún ọmọ ẹdìyẹ bà lókun omi lìlì ara orokun ara ọ̀rá dìyẹ. Ilé abáyín ẹni dúdú òsì ń lé ẹni pupa ọmọ bẹ́ẹ̀ ṣe. Òkú ọdún ọmọ rẹ̀ má màrókò ọmọ orókò tẹ́ ẹ̀yẹ ti sá lọ. Ọmọ anísúlẹ̀ ọmọ lọ́bẹ̀ ọbẹ̀ tí ń bẹ́ lẹ́yìn ò lè bẹ́ fìràbà tó bí yín lọ́mọ. Ilé abáyín mo ní mẹ́fà ní sùn Ìjẹ̀bú. Méjì jíjẹ méjì títà. Ilé abáyín méjì tó kù lẹ́ fífòrìṣà tí ò léyìn. Ìyá ọmọ afíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ ẹja pè. Olúwa ṣe wọn kú ọdún ọmọ olówó tó joyè méjì pọ̀. Ilé abáyín ó tún retí ìkẹta. Ó ní báyìí bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kì í jù bẹ́ẹ̀ lọ. Ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Wí lórúkọ Jésù ikú yín ò ní yá kankan. Lọ́lá Ọlọ́run ọba kájọ ṣiṣẹ́ gbadé kájọ ṣiṣẹ́ òun gbèrè. Lọ́lá Ọlọ́run ọba làálàá wa lókè èèpẹ̀ kò wá ní já sásán. Kájọ gba o káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Onílọ́lá Olúwa kájọ gbadé ológo. Ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń jáde. Lọ́lá Ọlọ́run ọba ìbùkún ni fún ẹ nígbà tí wọ́n bá ń padà lé. Igbá alé rẹ̀ èlé ni, àwo ilé rẹ̀ òlé ni. Àwòkọ Jésù ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run ọba kó o ṣe èyí tó pọ̀pọ̀pọ̀. Ọmọ aláṣẹ ló ń bá yín fèyí dúpẹ́ ó ní ẹkú ọjọ́ méjì jọ́ mẹ́ta. Àlàbá Yín tí ò níbejì ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.